Kínní kan ń bẹ ọ jẹ́ bí idán. Ṣé ẹ fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀? Kò sí kínní kan tí mo jẹ́ bí idán lẹ́yìn Ọlọ́run. Nankali kan bẹ, kátàlí kan bẹ, kínní kan bẹ. Àwọn bàbá wa bí wọ́n ṣe é ṣe nu àwọn bàbá yín wò láwọn bàbá yín tí wọ́n ṣe tí wọ́n ò fi rí ju ayé. Báwọn bàbá ńlá bàbá yín bá ní lọ́wọ́ ni, ó yẹ káyé ti dà. Gbogbo ẹni tí ń sọ pé tí wàhálà bá dé, òkìní kan bẹ tá a lè sà, bàbá sí sí fìlà tá a sí sí kinní kan, kinní kan ní ó ṣe kinní kan, gbogbo ẹ̀ yẹn irọ́ ni. Wàhálà wà ní Sambisa Forest, ẹ lọ bẹ̀, ẹ lọ pa Boko Haram. Irọ́ ni, irọ́ lásán. Àbẹ́rẹ́ rí nǹkan, àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, irọ́ lásán. Ó tiẹ̀ kúrò ní Yorùbá level, level ẹ̀ ti high. Àbẹ́rẹ́ kéèyàn máa pariwo pọ̀hún ní oògùn lọ́wọ́ tó lè pa ẹ̀dẹ́ ẹgbẹ́ òun. Ó sì ní lóòótọ́, òyìn ṣe ni eré. Tó o bá jẹ́ ni eré ni, gbé kínní yẹn tó o bá ní. Ibi táwọn mùsùlùmí ti ní ìdí ẹ̀ pọ̀, gbé jáde tó o bá ní lóòótọ́. Lọ Boko Haram, ó ní ìdí láti sọ fún ìjọba, wọkọ̀ lọ Màídúgùrí, béèrè bùbá àwọn Boko Haram, kó wá sanáǹkàlí yẹn sínú fìlà tó yin ọmọ jáde ńbẹ, wá gbé sí wọn báyìí, ó ní wálé. Irọ́, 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 irọ́. Ọlọ́run jẹ́ ọdọ àfọkálùkù wa. Irọ́ náǹkàlí kọ̀ ìtẹ́ ẹ ṣe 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 tí ò jí ẹrú wo jẹun, ẹ gbọ́dọ̀ sẹ́mi ní.